Ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ tí ó wà ní Ìjẹ̀bú Òde ti darapọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn lágbàáyé láti sààmì ọjọ́ Fòníkú-Fọ̀ládìde lágbàáyé pẹ̀lú ìpolongo ìwọ́de mímú kí ènìyàn mọ irú ẹ̀jẹ̀ rẹ̀ ṣáájú ìgbéyàwó, fífi òpin sí àbùkù àti láti gbé ìtọ́jú tó péye àwọn tí àrùn fòníkú-fọ̀ládìde ń bá fínra lárugẹ. Ètò náà kópọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera, àwọn aláìsàn àti àwọn tí ọ̀rọ̀ kàn tí wọ́n pè fún àfikún ètò ìtanijí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ kan gbòógì láti mú àdínkù bá ìtànkálẹ̀ àrùn náà.
Ìtanijí lórí àyájọ́ ọjọ́ àrùn ẹ̀jẹ̀ tí kò péye lágbàáyé ni ó bẹ̀rẹ̀ ní ilé ìwòsàn ìjọba tí ó wà ní Ìjẹ̀bú Òde, lẹ́yìn tí ó dá lórí láti fi ta àwọn èèyàn jí àti ìpolongo nípa líla àwọn èèyàn lọ́yẹ̀ nípa àrùn ẹ̀jẹ̀ tí kò péye àti fún ìgbélárugẹ ètò ìlera. Ìpolongo ọ̀hún ni ó bẹ̀rẹ̀ láti ẹ̀ka ìforúkọsílẹ̀ àwọn aláboyún, lẹ́yìn tí ìwọ́de náà gba ọ̀nà Olísà títí tí wọ́n fi padà sí ilé ìwòsàn ọ̀hún, lẹ́yìn tí àwọn tí ó kópa nínú ìwọ́de ọ̀hún fi tó àwọn èèyàn létí kókó ohun tí ìwọ́de ọ̀hún dá lórí nípa ṣíṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ ẹni kó tó di wípé a gbéra ẹni ní ìyàwó. Àkòrí àyájọ́ ọjọ́ àrùn ẹ̀jẹ̀ tí kò péye ti ọdún 2026 ní mímú àdínkù bá ikú tó ń wáyé nípa àìṣàyẹ̀wò ẹ̀jẹ̀. Wàyí o, àkòrí tí àlàkalẹ̀ tí ilé ìwòsàn ọ̀hún gbé kalẹ̀ ní mímú àyípadà bá ètò ìlera àti ríró àwùjọ ní agbára. Àwọn onímọ̀ ètò ìlera ni wọ́n sọ pàtàkì láti máa gbárùkù ti àwọn ẹni tí ó bá ní àrùn yìí, léyìí tí wọ́n sì rọ àwọn ènìyàn láti máa ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ wọn lóòrèkóòrè.
Iye ọdún tí sickle cell ò lè lò láyé, torí pé kí ni àwa tá a bá ti ní wọn, ká má jákàn wípé a lè tọ́jú wọn. Sickle cell kọ́lé, ó ra mọ́tò fún ìyá o.
Ọ̀gá àgbà ilé ìwòsàn ọ̀hún pẹ̀lú ìkan nínú àwọn òṣìṣẹ́ àwùjọ tí í ṣe Isiaq Sulaiman sọ̀rọ̀ lórí kókó àkòrí èyí tí ilé ìwòsàn wọn gbé kalẹ̀, lẹ́yìn tí wọ́n sọ wípé eléyìí ni yóò dín àjàgà àrùn ẹ̀jẹ̀ tí kò péye kù láwùjọ. Wọ́n wá ṣàlàyé síwájú sí wípé nípa ṣíṣe ìpolongo yìí àti wíwo ẹ̀jẹ̀ ara ẹni lóòrèkóòrè, ìpèníjà àrùn ẹ̀jẹ̀ tí kò péye yóò dínkù láwùjọ. Lára àwọn tí ó tún sọ̀rọ̀ níbi ìpolongo yìí ni alága àwọn ẹgbẹ́ ẹni tí ó ní àrùn ẹ̀jẹ̀ tí kò péye àti lára àwọn òbí kọ̀ọ̀kan ni wọ́n sọ ohun tí ojú wọn kò àti àgbọ́yé bí èèyàn ṣe lè kojú àrùn ẹ̀jẹ̀ tí kò péye.
Àwọn tí wọ́n dẹ̀ mọ genotype náà, ó better kán mọ̀ so that wọ́n lè máa rí access sí good health care.
Ká kọ́kọ́ dá genotype wa mọ̀. Ìgbà tá a bá wá dá genotype wa mọ̀ tán la ṣẹ̀ṣẹ̀ máa wá mọ irú ẹni tí ó yẹ kí a jọ bá lò pọ̀.
Tíyàn bá ní ìgboyà, kò lè tọ́jú sickle cell, so wọ́n lè ṣeré ní ọ̀sán kó di lóru kó bẹ̀rẹ̀.
To my own pains, mo believe pé pains warrior yẹn ó kọjá òye èèyàn, àfi kí ọba aláàánú kó máa ṣàánú fún.
Kí epo járùn bí kò pé wọ́n máa ní sign débi pé tọ́wọ́ máa sick, wọ́n máa ro wọ́n, wọ́n máa ní body pain.
Tí wọ́n bá dẹ̀ wá bí sickle cell yẹn, kó má fìyà jẹ wọ́n. So àwọn tó dẹ̀ ní sickle cell náà ní ọwọ́ kó tọ́jú wọn.
Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣàtúpalẹ̀ ìròyìn.